Metro News on Maiba TV.
Hello, good morning, everyone. You're on to Maiba TV Metro News. I am Oyindamola Kava, and with me interpreting the news in Yoruba languages.
Olúwa ṣe iṣẹ́ mi lórúkọ tèmi. Ẹ mú kàlẹ́ owó kájọ jẹ̀gbádùn ìròyìn àwùjọ wa fún tọ́jọ́ tòní.
First, the news headlines and the news in details. Man shot dead during food purchase in Lagos. 18 Lagos traffic offenders to undergo psychiatric test. Singer Naira Marley has taken to social media to address the alleged remarks that he had something to do with Iyabo Ojo's daughter, Priscilla. Oluwaseyi.
Ṣeun Oyindamola. Àwọn agbébọn ti tú ọta sí ẹnìkan lára níbi tí ó ti lọ ra oúnjẹ. Àwọn arúfin ojú pópó tó tó 18 níjọba ìpínlẹ̀ Èkó ti lọ ṣe àyẹ̀wò ọpọlọ fún. Olórin tàkasúfèé ìgbàlódé ní Naira Marley ni ó ti kàn sórí ayélujára rẹ̀ láti fèsì sí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó ń ṣọ̀rẹ́ kọ̀kọ̀ pẹ̀lú ọmọ gbajúgbajà òṣèré Ìyábọ̀ Òjó tí orúkọ tirẹ̀ ń jẹ́ Priscilla.
Now the news in details. A yet-to-be identified man has been killed by gunmen at Ojo Igbede in the Ojo area of Lagos State. Maiba Metro learned that the incident occurred on Saturday, July 19. Our correspondent gathered that the victim had stepped out to buy a plate of food from the vendor in the community when two men on a motorcycle approached him. An eyewitness who craved anonymity due to the sensitive nature of the incident told our correspondent on Saturday that the two unidentified assailants who wore caps forced the deceased victim to kneel down and shot him in the process. All the customers present at the scene were said to have scampered for safety. The source said the victim is new in the area and no one knew his name. He had only come out to buy cooked food while he was in the queue with others. Two men on a motorcycle arrived at the spot, beckoned to him to come. The moment he moved close to them, they asked him to lie down. At first, he declined, but he obliged shortly after, and that was when he was shot in the head. He had barely spent 5 minutes when the attack happened. Another resident who gave his name simply as Bode said the incident caused panic in the community. He said there was serious panic in the area after the incident, and this made us work more on our security because we don't know who is next. Efforts to reach the state police public relations officer, Benjamin Hundeyin, on Sunday were unsuccessful as calls to his line were unanswered. A text message sent to him had yet to be replied to as of the time of this report was filed. Oluwaseyi.
Ó ṣeun Oyindamola. Arákùnrin kan tí ìdánimọ̀ rẹ̀ kò di mímọ̀ ní àwọn agbébọn ti pa dànù ní àdúgbò Ọjọ́ Ìgbẹ̀dẹ̀ Ọjọ́ ní ìpínlẹ̀ Èkó. Akọ̀ròyìn àwùjọ iléeṣẹ́ wa sọ di mímọ̀ wípé òwúrọ̀ ọjọ́ Sátidé ọjọ́ 19 níṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí afarakáṣá yìí jáde láti lọ ra oúnjẹ ládùúgbò rẹ̀ kó tó di wípé àwọn géńdé méjì tí wọ́n ṣàyà bí ẹ̀yìn ṣàdédé palẹ̀ rẹ̀ mọ́ láti orí ọ̀kadà. Ẹnìkan tọ́rọ̀ yìí ṣojú rẹ̀ tó kọ̀ láti forúkọ ara rẹ̀ léde ló ṣàlàyé wípé níṣe ni wọ́n fipá dá afarakáṣá yìí kúlẹ̀ lórí ibi tó tò sí láti ra oúnjẹ kí wọ́n tó rọ ìbọn bájínàtù sí lágbárí léyìí tó mú tó ṣe bẹ́ẹ̀ tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí níṣe ni ọ̀rọ̀ náà di kólórí dorímú bó lọ ó yàgò tí àwọn olóúnjẹ pàápàá jùgbà jàwọnù láti sá àsálà fún ẹ̀mí ara wọn. Kódà wọ́n ní níṣe ni ẹni tí à ń wí yìí ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò ọ̀hún kó tó di pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀. Ará àdúgbò yìí mìíràn torúkọ rẹ̀ ń jẹ́ Bọ̀dé ní ìṣẹ̀lẹ̀ náà ti dá ìbẹ̀rù sọ́kàn àwọn olùgbé agbègbè yìí. Wọ́n ní àwọn ti sán ṣòkòtò ààbò àdúgbò yìí dọ̀yìndọ̀yìn nítorí ìbẹ̀rù ẹni tí ó ṣeéṣe kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tún kàn. Gbogbo ìgbìyànjú láti rí agbẹnusọ fún àjọ ọlọ́pàá nípínlẹ̀ Èkó láti mọ ìgbésẹ̀ wọn lórí ẹjọ́ náà ní kò so èso rere títí di àkókò tí à ń kọ ìròyìn yìí.
Meanwhile, in the other news, the Lagos State government has directed the Lagos State Traffic Management Authority To ensure that 18 motorists arrested for driving against the traffic flow undergo a mandatory psychiatric evaluation. The spokesperson for the agency, Taufik Adebayo, made this known in a statement on Sunday. According to him, the directive is part of a multifaceted approach to restore road discipline, ensure public safety, and maintain order on Lagos roads. He added that the state government viewed the measure as a preventive and restorative step rather than a punitive one aimed at rehabilitating errant drivers and deterring potential violators. In the statement, the general manager of LASTMA, Olalekan Bakare Oki, explained that the initiative reflects global best practices in advanced traffic psychology and behavioral enforcement. The enforcement of psychiatric assessments is not intended to stigmatize or punish. Rather, it is a necessary intervention designed to protect the general motoring public from individuals who exhibit reckless disregard for human life and lawful order. LASTMA reaffirmed its dedication to the rule of law, public enlightenment, and sustained infrastructural harmony. All residents and road users are strongly advised to comply with traffic directives, embrace lawful conduct, and contribute to the creation of a safe, efficient, and sane Lagos, the statement added. Oluwaseyi.
Ó ṣeun, Oyíndàmọ́lá. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kàn nípa fún àjọ iṣẹ́ tó mójútó ìrìnnà ojú pópó nípínlẹ̀ rẹ̀ láti rí i dájú wípé àwọn awakọ̀ 18 kan tí wọ́n rámú lẹ́nu gbígba ọ̀nà tí kò tọ́ lójú pópó ni wọ́n gbé lọ ilé tí wọ́n ti ń wo alárùn ọpọlọ sàn láti ṣe àyẹ̀wò tó tọ́ fún wọn. Agbẹnusọ fún àjọ náà, Taofeek Adébáyọ̀, yóò sọ ìdí mímọ̀ nínú gbólóhùn rẹ̀ kan eléyìí tí ó fi léde lọ́jọ́ Àìkú tó kọjá yìí. Ó ní ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀kan lára ohun àmúṣe láti rí wípé àtèrò àtawakọ̀ pa òfin ojú pópó mọ́ ní ìpínlẹ̀ yìí. Nínú gbólóhùn kan eléyìí tí ọ̀gá àgbà àjọ LASTMA, Ọlálékan Bákàrè Òkè, ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí yóò bá òfin àtúnṣe ti àgbáyé mu, bó ti jẹ́ wípé àwọn kò lépa àti tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n kí àwọn lè rí i dájú wípé àwọn awakọ̀ tí wọ́n rìn lójú pópó wọ́n mú òfin náà lókùnkúndùn àti wípé wọ́n mọ ohun tí wọ́n ń ṣe ní pàtó, pàápàá láti lè bá dáàbò bo àwọn tí kì í rú òfin lójú pópó. Bẹ́ẹ̀ ni àjọ náà ṣe ìlérí wípé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe ohun gbogbo tó tọ́ àti eléyìí tí ó yẹ fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkó nípa dídáàbòbò àwọn arìnrìn ojú pópó àti òfin gbogbo tó so mọ́ ìrìnnà ojú pópó nípínlẹ̀ Èkó.
So now we'll be ending the news in details. We'll be going for a short commercial break, and when we get back, we'll be discussing the news in brief. Stay tuned. You're welcome back. You're still on to MYBA TV Metro News. Now we'll be discussing the news in brief. You're welcome back.
Ó ṣeun, Oyíndàmọ́lá.
Yeah, thank you. So concerning the man that was shot dead, when he was trying to get something to feed himself with, and in the process, we got to know that he was shot dead. So can you expatiate on this?
Ó ṣeun, Oyíndàmọ́lá.
Yeah.
Ọ̀rọ̀ ìrìn àjò ọkùnrin tí à ń sọ̀rọ̀ nípa èyí, ó jẹ́ ohun tí ó kọni lómi inú jọjọ. Yorùbá máa sọ̀rọ̀ pé kan wípé kí níbi tí a ti ń wá ohun tá a máa jẹ, ká má pàdé ohun tó máa jẹ wá. Àdúrà tó yẹ kí oníkálukú wa máa ṣe ní gbogbo ìgbà tí a bá jí nìyẹn. A rí pé ọkùnrin yìí, bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn sọ dímọ̀ wípé àwọn ò tí ì dá a mọ̀ dáadáa bó ṣe jẹ́, àti àwọn ìwádìí lórí ẹjọ́ yìí, àwọn agbófinró wọn ò tí ì fohunkóhun léde nípa rẹ̀, torí àwọn ohun tó so ọkùnrin tá à ń wí yìí pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n wá ṣekú pa yìí. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùgbé àdúgbò yìí bí wọ́n ṣe sọ, wọ́n ní ọ̀rọ̀ náà ti wá bí ọ̀wùọ̀wù láàrin àdúgbò. Àwọn àdúgbò tẹ́ bá rí tí ó bá di wípé ṣàdédé wọ́n kọ̀ gbọ́ ìró kẹ̀kẹ́ ìbọn gbagbagba, èèyàn kú, a rí pé irú àdúgbò yẹn àlàáfíà bẹ̀ ó ti mẹ́hẹ nìyẹn.
Àlàáfíà bẹ̀yẹn ó ti mẹ́ẹ̀. Inú ìbẹ̀rùbojo, ìpáyà làwọn èèyàn máa máa wà. Inú ìbẹ̀rùbojo làwọn èèyàn máa máa wà, torí wọ́n á máa rò wípé à tá a bá ní ká lọ, àmọ́ tó lè ṣẹlẹ̀, tá a bá ní ká jáde, àmọ́ tó lè ṣẹlẹ̀. Ìròyìn tẹ̀ jẹ́ kó dimọ̀ fún wa wípé ibi tí ẹni táwọn wí, ibi tó tò sí òun fẹ́ ra oúnjẹ, ibẹ̀ wọ́n ti wọ́ jáde, tí wọ́n dẹ̀ dákúnlẹ̀, tí wọ́n dẹ̀ rọ́ ìbọn sí i lágbárí, wọ́n kọ́ tó tú ọta ìbọn sí i lágbárí tó fi bábẹ̀ ìgbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn tó jẹ́ ìdílé ẹni tá à ń wí, àwa bá wọn kẹ́dùn, ṣùgbọ́n ikú tó pojú bẹ́ẹ̀ ni Yorùbá bọ̀, wọ́n ní òwe báyìí ló ń pa fún ni. Àwa pàápàá a ní láti máa ṣọ́ra wa, àwọn ibi tá a bá ń lọ, àwọn ibi tá a ń rìn sí, àwọn ẹgbẹ́ tá à ń bá rìn, torí àwọn kan wọ́n ló ṣeéṣe káwọn èèyàn kan máa rò wípé bóyá ọmọ ẹgbẹ́ òkùnkùn ni. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ló máa ń pa nípa pípa báyìí. Àwọn ò sọ pé bóyá ẹni tá à ń wí yìí bí ọmọ ẹgbẹ́ òkùnkùn ni o, àbí olóhun kan tó ní í ṣe pẹ̀lú àwọn tá à ń wí yìí. Ó dìgbà tí àwọn ọlọ́pàá bá ṣe ìwádìí wọn. Ìròyìn dẹ̀ sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ ọlọ́pàá nípínlẹ̀ Benjamin Hundeyin, ọ̀gá àgbà Benjamin, wọn ò tí ì fèsì sí ọ̀rọ̀ yìí, wọn ò tí ì rohunkóhun sọ lórí ẹ̀. Tí wọ́n bá ṣe ìwádìí wọn tán, tí wọ́n wo ìbáṣepọ̀ tó wà láàrin ẹni tí wọ́n ṣekú pa yìí àti àwọn tí wọ́n ṣekú pa, ó ṣeé ṣe ńgbà yẹn láti wá mọ kí ni tó fà á àti kí ni tó bí. Ìgbà yẹn gan làwa gan ó ṣe lè sọ pé tọ̀, ìrìn àjò báyìí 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 ni ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n fún lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn ká kọ́ fi ìbánikẹ́dùn wa ká fi ránṣẹ́ sí àwọn ìdílé àti àdúgbò yìí, torí ojú ńlá alákàn ni wọ́n fi ń ṣọ́rí, kí àdúgbò yìí náà, kí àwọn náà kan wà ní ìfojúléko àti ìtẹ́tí léko láti máa gbọ́ àwọn wuyewuye tí ó lè ti ara ìṣẹ̀lẹ̀ yìí tó lè fẹ́ ti ara ẹ̀ ṣẹyọ. N tí mo rí sí lélẹ̀.
Thank you so very much, Oluwaseyi.
O ṣeun.
Even now, without this incident happen, I wonder how someone will be new in an environment and nobody knows your name, nobody knows anything about you. And now this incident has happened. So sometimes it's always good that we kind of make friends and try to, Yes, especially when it's in a new area.
Ibi tá a bá wà. Agbègbè.
So I think we should always try to always stay security conscious in our environment also. And we urge the police also to do something about this. We are waiting to hear from them. This is where we'll be ending the news. Thank you for watching. Do not forget to subscribe to our social media platform on Facebook, Maiba TV, on Instagram, Maiba TV, on TikTok, Maiba TV. Thank you for watching. I remain Oyindamola Kava.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ní àǹfààní láti jẹ̀gbádùn ìròyìn àwùjọ wa fún tọjọ́ tòní. Ẹ má gbàgbé wípé ọlá láti láǹfààní láti máa mú ìròyìn yìí wá sí ojú amóhùnmáwòrán yín. Gẹ́gẹ́ bí Oyíndàmọ́lá ṣe sọ, ẹ gbìyànjú láti bá wa tẹ fọ́nrán wa ní kàmú gbádùn, ẹ bá wa pín kó kárí ilé, kó kárí oko. Títí dìgbà míì láti máa láǹfààní láti pàdé, ẹ má gbàgbé wípé àlàáfíà ìlú òun náà ló yẹ kó jẹ́ àlàáfíà ẹnìkan kan wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà wa dẹ̀dẹ̀ kò ní di fíafíà. Èmi Olúwaṣèyí Ṣéhùnmí ló ń dágbére fún yín wípé ó tún dojú ewé mi.